إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
واحد في صفاته، قادر بأفعاله، منفرد بكماله، الله جل جلاله، خالقي أنت بارئي، مصوري كيف شئته، في تكويم حسنتني. الله جل جلاله. يا ربي يا الله انصرنا، وارحمنا فأنت أفرج عنا
انصرنا. عدونا
إبليس وجنوده.
وقاية الله أغنت عن مضاعفة من الدروع وعن آل من الأتم. وقاية الله أغنت عن مضاعفة من الدروع وعن آل من الأتم.
وقاية الله أغنت عن مضاعفة
من الدروع وعن آل من الأتم. من الدروع وعن آل من الأتم.
لقد جاءكم رسول من أنفسكم
عزيز عليه ما عنتم
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
إيلافهم آمين.
آمين يا رب.
اللهم ربنا فرج فاوا.
آمين.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana foríjà fáwa. Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Lọ́ra kọ́ wa ní kéwú tí a fi ríran.
Tí a fi ríran.
Wọ́n tún kọ́ wa lẹ́sìn tí a fi mọ̀nà.
Tí a fi mọ̀nà.
Fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana foríjà fáwa. Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Ẹ̀tọ́ wa láìrí wọn máa ká ṣàdúrà fún wọn ní.
Láì bẹ́ẹ̀ ni.
Báyé bàbá ti dára, ọ̀run ó dájú bẹ́ẹ̀ lọ, gbogbo ohun tá a fi sílẹ̀ lọ, kó má bàjẹ́ Olúwa.
Àmín.
Ilé ẹ̀kọ́ wọn Marikazi Masalasi Busairi.
Al-Busairi.
Ìlàlẹ́ àmàmì iwájú ní kó máa rí.
Allahumma Rabbana furija fáwa Sheikh Mahmudu, báwa kẹ́ bàbá wa, fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Kí la ṣe tọ́lọ́run ọba fi dá wa sí tá a nílè dúpẹ́ fún?
Alhamdulillah.
Bá a bá tún jọ pàdé lénìí láti jọ ṣèdánilẹ́kọ̀ọ́ fúnra wa, agbára wa kọ́, agbára Ọlọ́run ọba ni, ẹ jẹ́ á dúpẹ́ fún.
Alhamdulillahi.
Rabbil alamin.
Atọrọ àlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kó rí bẹ́ẹ̀ fáwọn mọ̀lẹ́bí ẹ̀ tí wọ́n bá ṣe ẹ̀sìn Ìsìláàmù dáadáa, àtàwọn sàábí ẹ̀ tí wọ́n bá lò gbà, àti gbogbo ẹni tó tọ̀ wọ́n lérí ìlànà díìnì Ìsìláàmù. Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ rẹ̀ fún gbogbo wọn.
Àmín.
Àwa náà tá a wá ń tọ̀ wọ́n, Ọlọ́run kà wá kún wọn.
Àmín.
Káwa náà ká dẹni ìyọ́nú, ká dẹni tí ìwọ Ọlọ́run ọba tó gbaṣẹ́ wa. Ọlọ́run má daṣẹ́ wa lù wá láyà.
Àmín.
Má pé òun rán wa níṣẹ́. Ọlọ́run abẹ́ ẹ́, gbogbo àwọn ẹni Ọlọ́run, àwọn ìmáàmù ìmáàmù, àwọn àfáà àfáà, akọ́mọlẹ́kọ̀ọ́ tí wọ́n ń gba eré ètò wa yìí kọjá láti ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa, Ọlọ́run bá wa gùn wọ́n lẹ́mìí.
Àmín.
Bá wa ṣàlékún mímọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Má dẹ́mi wa lógbodò, ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin jàmá wa tí ẹ̀ ń wò wá, àti tún dé bí a ṣe ń dé ìpàdé wa ní gbogbo ìgbà lóòrèkóòrè láti máa sọ̀rọ̀ Ọlọ́run ọba fúnra wa, láti ṣe ìtají fúnra wa. Èyí tá a tún mú wá lénìí lérí ètò yìí tá a jọ fẹ́ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́, á jọ gbéyẹ̀wò fúnra wa. Òun náà ni ẹ̀dá bá a ti wà, bó tilẹ̀ wù kí ipò wa kó ga tó, àpọ́nlé wa kó pọ̀ lọ́dọ̀ ọba ní Ádámà, bó tilẹ̀ wù ó rí, àṣà wa fi ilé ayé yìí lẹ̀ níjọ́ kan. Gbogbo wa náà á padà lọ láyé. Àwa tá a wá jẹ́ mùmínì ń bẹ, tá a jẹ́ni tá a gbọ́ lọ́wọ́n ọba gbọ́, àwa lọ̀rọ̀ yìí ń bá wí jù. Bá a bá lọ lé ayé, a tún níbì kan tá a tún fẹ́ lọ lò tó yàtọ̀ sí ayé tá à ń gbé, torí ibì kan la ti ń bọ̀, ayé kan ni wọ́n ń pè bẹ́ẹ̀ nínú ìyá wa. Ibì kan náà la sì ń gbé lọ́wọ́lọ́wọ́, ayé kan lòun náà ń jẹ́. Ibi tá a tún wá dojúkọ lọ́la, ayé lòun náà. Àmọ́ lọ́hun, ètò tí Ọlọ́run ọba tò fún mùmínì, ẹ̀dá gbọ́dọ̀ máa ṣiṣẹ́, torí bí a bá kó láyé, tọ́lọ́run bá ní kémi yín kájọ gba orúkọ Ìsìláàmù, ká gba orúkọ mùmíní, ká fi jáde kúrò láyé. Ó ní láti dá wa lójú wípé ohun tí ó tẹ̀lé wa tá a fi kúrò láyé, bó lówó lọ́wọ́, bó bímọ lémọ, bó kọ́lé mọ́lé, bó ralẹ̀ mọ́lẹ̀, tó gbajúmọ̀, tó gbajúgbajà, ìyálájé nìyẹn, bàbá lọ́jà nìyẹn, kò sẹ́ni tí ò mọ̀ ẹ́ níbikíbi láyé. Àmọ́ gbogbo mímọ̀ ni, gbogbo gbajúmọ̀ ni, gbogbo ipò ni, gbogbo agbára ni, kò lè tẹ̀lé wa wọnú sàárè. Bí mélòó kan bá tẹ̀ sìn wá létí bèbè sàárè, owó lè sìn wá débẹ̀, ọmọ lè sìn wá débẹ̀, ọ̀rẹ́ lè sìn wá débẹ̀, mọ̀lẹ́bí wọn lè sìn wá débẹ̀, aya ẹni kò lè sìn ní débẹ̀. Gbogbo àwọn ni tí wọ́n sìn wá débẹ̀, gbogbo wọn ni wọ́n padà ṣẹ́rí padà sẹ́yìn. Àmọ́ iṣẹ́ tẹ̀dá wa gbélé ayé ṣe, Iṣẹ́ rere ni àti iṣẹ́ ibi ni, gbogbo èyí ni àwọn onímọ̀ ń ṣẹ́kù pọ̀lú ẹni nínú sàárè. Ìmọ̀ tuntun kọ́ lèyí ni tá a kọ́kọ́ ń sọ fúnra wa. Ohun tí gbogbo ayé mọ̀ ni wípé iṣẹ́ rere wa òun ni ó tẹ̀lé wa wọ sàárè, àbí iṣẹ́ ibi wa. Bí èèyàn bá jẹ́ alámúlùmọ́là, àṣeburúkú ṣeré, gbogbo ẹ̀ náà ni ó bá ní wọnú sàárè. Tọ́lọ́hun èyí tó bá wọ Ọlọ́hun ọba lọ́lọ́hun ó fọ́lò níbẹ̀. Àmọ́ iṣẹ́ náà tó fẹ́ tẹ̀lé wa wọnú sàárè látayé ń bí láti ṣe palẹ̀mọ́ ẹ̀, Ọlọ́run wá jẹ́ kó yé wa pé kò sí bí ẹ̀dá ti ṣe lè máa rìn ìgbà láyé. Àwọn nǹkan àrídájú tọ́lọ́run ọba gbé kalẹ̀ fún wa ni wípé ẹ má gbàgbé wípé iṣẹ́ àwọn iṣẹ́ kan ń bẹ ta ń láti tì síwájú kó tó di wípé ẹ̀mí ó bọ̀ lára wa. Bí iṣẹ́ rere láti síwájú ni àbíṣẹ́ bí òun láti síwájú, a ń láti pàdé iṣẹ́ ibi náà àbí iṣẹ́ rere náà, a ń láti rí iṣẹ́ rere náà lálẹ́ kìyàmà. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run ní alikiyama taari yẹn, yawma tajidu kullu nafsin ma amilat min khairin muhdara wa ma amilat min su'. Yawma tajidu kullu nafsin ma amilat min khairin muhdara. Iṣẹ́ rere wa tá a bá gbélé ayé ṣe, tó bá dàlìkìyàmà, tajiduhu muhdara, á pàdé iṣẹ́ náà, á rí iṣẹ́ náà. Bí oore la ṣe àárín, wa ma amilati min su', ohun tí ẹ̀mí kọ̀ọ̀kan tó gbélé ayé ṣe láburú á fi hàn lálẹ́ kìyàmà. Alukurani tún wá jẹ́ kó yé wa pé wa ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu indallah huwa khairan wa a'zama ajra. Wa ma tuqaddimu li anfusikum min khairin.
وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا.
Wa ma tuqaddimu li anfusikum min khairin. Ohun tí wọn náà bá ń fẹ́ ń pé kíní yóò jẹ́ àǹfààní mi lálẹ́ kìyàmà, tó bá tì í síwájú, Ọlọ́run lápàdé ẹ̀, á fi iṣẹ́ eré wa á fi hàn wá lálẹ́ kìyàmà, yóò sì tún ní ẹ̀san tọ́lọ́run ó san fún wa. Èyí ni ohun tá a tì síwájú nù ni. Bákan náà, iṣẹ́ tá a wàá ṣe bá a bá kúrò láyé tán tí ó máa jẹ́ mòróhun rántí iṣẹ́ táyé ò ní fi gbàgbé wa, nítorí pájì ara wa kò ní sí nílé ayé mọ́, bọ̀rọ̀ gidi ara wa kò ní sí nílé ayé mọ́. Àmọ́ ńgbà tí pájì ara wa náà ti ń bẹ láyé, tí ẹ̀mí kó tó dára rẹ̀, à ń pè ní jásádù. Ẹ̀mí wá dára rẹ̀ bù ṣe tán, à ń pè ní jísímù. Bá a bá tún wá yọ ẹ̀mí nì kó láà nì, ó tún wá padà di jísímù tí ó padà síbi títí ń bọ̀. Ẹ̀mí nì, iṣẹ́ rere ní nísìn tá a bá wá ṣe kalẹ̀ láyé, èyí tí ò ní jẹ́ kórúkọ wa ó parẹ́, òun ni wọ́n ń pè ní erípaare. Ayé ó máa rántí àwa ní dáadáa. Tá a bá lọ bù ṣe tán, ayé ó máa rántí wa ní dáadáa. Ẹ̀dá a gbọ́dọ̀ dámà fúnra wa wípé dàkọ́tò kọ́l bẹ́lẹ̀ márì ikọ̀ ìlàtò làhó Innal hayata daqaiqun wa thawani.
دقات قلب المرء قائلة له،
إن الحياة دقائق وثواني.
Mímí lọ òkè, mímí lọ lẹ́mí wa, mímí lọ, mímí bọ̀.
دقات قلب المرء
Bó tilẹ̀ wù kó rí. Kọ́
إلة له.
Ìwọ máa ń ṣe bí wípé mímí tí ẹ̀mí rẹ tó mí lókè tó mí lọ lẹ́nì, ó ṣe bí jùzáfà ni, ó ṣe bí lérí asán ni.
إن الحياة
Ìwọ̀nba mímí mímí ní mímí lókè, mímí lọlẹ̀, ọ̀rọ̀ ní sọ fún ẹ. Ewu tí ń jẹ́ kó máa yé wa ni wípé innal hayata
دقائق
wa thawani.
إن الحياة دقائق وثواني.
Ẹgbẹ́ ayé tá a fẹ́ lò yìí náà, ayé yìí náà, dàkọ́ ìkún ìgbà díẹ̀ kan ní wàsàwání wàsàwání tí ò tẹ̀ jẹ́ nǹkan kan, àkókò díẹ̀ àti ìgbà díẹ̀ kan ní. Ò bá lo 100 ọdún, dàkọ́ ìkún wàsàwání, ò bá lo 1,000 ọdún, 200 ọdún, dàkọ́ ìkún ìgbà díẹ̀ ní, àkókò díẹ̀ náà ni. Ẹ̀mí rẹ tí ń mí lòkè tí ń lọlẹ̀, ewu tí ń sọ fún ẹ nìyẹn.
وثواني. فارفع لنفسك بعد موتك ذكرها، فالذكر للإنسان عمر ثاني.
Fàrọ̀fà lè náà fún síkà bàdàlẹ̀ bàdàmà ó tí kà sí kíra. Láti ilé ayé tó o bá wá sí mọ́, ehun táwọn èèyàn ò máa fi rántí rẹ̀ láti ìwòyí ló ti yẹ kó o gbéṣẹ́ náà ṣe. Àti ìwòyí ni Ọlọ́run ò sì fi wálẹ̀ láì júwe iṣẹ́ tó yẹ ká gbé ṣe láyé, kò fi wálẹ̀ bẹ́ẹ̀ lásán. Ó tún rà nábì sí wa pé iṣẹ́ báyìí ló yẹ kẹ́ ẹ ṣe, tẹ́ ẹ̀ bá wá sí mọ́, iṣẹ́ ni yóò máa jẹ́ asar, yóò máa jẹ́ erípa tá yóò máa fi rántí yín tí wọ́n á ní fi gbàgbé yín. Torí ẹni tí wọ́n bá ṣàdúrà fún ni wípé ẹni kú láéláyé, tá a bá ń ṣàmí, ó yẹ ká lè là á ká mọrú tá à ń ṣàmí sí. Ọlọ́run ò kàkọ́ọ́lẹ̀ pé kẹ́dà ó mọ́ fàyè lẹ̀. Ẹ̀mí wa nìkan lọ́lọ́run ọba ní kò ní kú, Ọlọ́run dáhùn gbére ni. Àmọ́ nù ara tá a fi ẹ̀mí wa sí, á yọ ẹ̀mí náà kúrò níbẹ̀, làwa ó fi gbọ̀nà ọ̀run lọ bí ti máa ń rìnnù yẹn. Ìsàn ẹ̀mí nì tá a fẹ́ kúrò nílé ayé, kí ló yẹ ká fi iṣẹ́ eré ni ká ti ṣe iṣẹ́ tá a fi rántí wa wípé á èèyàn kan lọ, èèyàn kan gbalé ayé kọjá. Àìwá ní kú rẹ tí wọ́n ń ṣe fún ẹ ládùúrà, ihun tí ò ní jẹ́ kó o kú, àìní kú pé a máa rántí rẹ, a máa porúkọ rẹ ní gbogbo ìgbà. Èyí náà ni àkòrí ọ̀rọ̀ wa lérí ètò tèmi wípé iṣẹ́ wo gangan la lè ṣe tí ó jẹ́ orí parí tá a fi lẹ̀ tí a ní fi kú tán yányán, tí wọn ò ní fi gbàgbé wa. Ohun gangan ni Alukurani wa là kalẹ̀ fún wa wípé gbogbo ṣiṣẹ́ ṣiṣẹ́, ò bá jẹ́ mùmíní kó jẹ́ kan yòókù, mọ̀ wípé àárín nǹkan mẹ́rin ló wà. Àárín nǹkan àkọ́kọ́, kìtàbàtù máa tuqaddim minal amal khairan aw sharran. Àkọọ́lẹ̀ iṣẹ́ tó o bá ń ṣe, dáadáa ló ń ṣe ní, aburú ló ń ṣe ní, Ọlọ́run ló ń fi ń dá wa lójú pé wọ́n ń láti kọ́lẹ̀. Àkọ́kọ́ nù ní. Elékejì, erípa ààrẹ tá a fẹ́ fi ilẹ̀ ilé ayé, àkọọ́lẹ̀ rẹ̀ àwọn màlẹ́kà Ọlọ́run ti ní kí wọ́n máa kọ́ ìńbẹ́ńlẹ̀. Ọlọ́run ní ìhun tí mo fẹ́ fi dá yín lójú, kì í ṣe pé wọ́n ń kọ àkọọ́lẹ̀ iṣẹ́ rẹ̀ àbí erípa re wa tá a bá ṣe, kì í ṣe pé wọ́n ń kọ ọ́ lẹ̀ lásán. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kíkọ tí wọ́n ń kọ ọ́ ní, èmi tún lákọọ́lẹ̀ tí mo ń kọ pé kò sí nǹkan náà tẹ́ ẹ gbé ṣe, ọ̀rọ̀ ni, ìrìn ni, ìwà ni, ìṣe ni, àtúnṣe ni, ìbátẹnìkanjẹ́ ni, gbogbo ẹ̀ látòkè délẹ̀, èmi Ọlọ́run ọba mo ń kọ́ ọ síbì kan lọ́dọ̀ tèmi lọ́dọ̀, ìyàtọ̀ sí èyí táwọn màláíkà tí mo ní kí wọ́n kọ. Bákan náà, iṣẹ́ bá a ti mọ́ ń sọ wípé lílé ayé, bí ọmọ bá fẹ́ wálé ayé, yóò mọ̀rù bí arba'in kalimati pé bí katibi riziki wa amalihi wa ajalihi. Ẹ̀rí kan, gbogbo àwọn nǹkan wọn ni tí wọ́n ní wọ́n máa ń kọ́ ni, kíkọ́ ni tàwọn màlẹ́kà ni. Ihun tí màlẹ́kà wá kọ nípa mi kí n tó wálé ayé, ọ̀ranyàn kan ní fọ́lọ́hun kó tẹ̀lé. Ihun tí wọ́n kọ kalẹ̀ síbẹ̀ kì í ṣọ̀ranyàn fọ́lọ́hun ni kó tẹ̀lé, nítorí fọ́lọ́hun ó jẹ́ kó yé wa wípé ohun yóò táwọn màláíkà tí wọ́n lè kọ kalẹ̀, wọ́n kọ re ni, wọ́n kọ aburú ni, ọ̀rọ̀ re ló sọ ni, ìrìn re ló rìn ni, ìwà re ló hù ni, ìwà burúkú ni, gbogbo bí wọ́n ti lè wù kí wọ́n kọ tó, òsìn lọ́hun, òsìn lọ́hun ọba, bí wọ́n bá wá kọ kalẹ̀, ọ̀ranyàn kọ́ ni fẹ́mi Ọlọ́run ọba kí n tẹ̀lé rẹ̀ bẹ́ẹ̀, kí n sì wá lò tó rémi Ọlọ́run ọba. Yamhu Allahu ma yasha wa yusbitu wa indahu ummul kitab.
يمحو الله من يشاء.
Yamhu Allahu ma yasha'u wa yusbitu. Èyí tó bá wọ Ọlọ́run lọ́lọ́run ó parẹ́. Èyí tó bá sì wọ Ọlọ́run lọ́lọ́run ó fi ilẹ̀ wípé mo mẹ́ntẹ́ní èyí, mo tọ́jú èyí. Ó wá jẹ́ kó yé wa wípé ẹ̀ka ẹ̀rin tí ẹ̀dá gbọ́dọ̀ mọ̀ lámọ̀dájú ni wípé inna nahanu nuhyil mauta wa naktubu ma qaddamu wa atharahum wa kulla shay'in ahsaynahu fi imamin mubin.
إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام
مبين.
Ọlọ́run ó ní kò sí bá a bá gba súná kú jáde kó láyé, àkú o, àgbà súná kú. Inna nahanu
nuhyil mauta.
Á padà dá ẹ̀mí ìyè sí yín lára tá ìgbé yín dìde. Ohun tá a wá ti wá kọ́ kalẹ̀ léyìí tẹ́ ẹ tì síwájú àti erípa rẹ̀ tẹ́ ẹ fi ilẹ̀ tá a ti wá kọ́ kalẹ̀.
Wanaktubu ma qaddamu.
Ihun tẹ́ ẹ tì síwájú ni. Nujizukum alayhi, á san yín lẹ́san lérí ẹ̀. Ẹ gbà ládàá rẹ̀ dáadáa. Èyí tí ẹ gbé kalẹ̀ ní orí paare tẹ́ ẹ gbé kalẹ̀ táwọn èèyàn tí wọ́n ń tara rẹ̀ ṣoríire, ẹ tún máa gba ládàá èyí ò ní náà.
وكل شيء أحصيناه في
إمام مبين.
Tó kò sí nǹkan náà tèmi Ọlọ́run ọba tí mi ń tọ́jú gbogbo ẹ̀. Àwa tá a bá jẹ́ mùmínì ká mọ̀ wípé a padà lọ pàdé Ọlọ́run ọba wa. Bá a bá ti pàdé lẹ́yìn ìsinmi díẹ̀, a máa sọ àwọn iṣẹ́ tó yẹ ká ṣe tá a fi ní erí parí. Allahumma rabbana forí yàfá wa.
Àmín.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sàlẹ̀ jánà onídẹ̀ra
Àmín Olúwa.
Allahumma rabbana foríjà fáwa.
Sheikh
Mahmudu bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa. Àmín ya Rabb.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ Sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين.
A tún kíra wa, ẹ tún padà káàbọ̀ sérí ètò wa, ètò Sunna TV Yorùbá. Ọlọ́run ọba yóò máa fún wa ṣe, kò ní fi wálẹ̀.
Àmín.
Ẹ̀yin tẹ́ ń wò wá lẹ́yìn jàmá wa, lọ́kùnrin wa àti lóbìnrin wa, gbogbo mùsùlùmí káàkiri àgbáríjọ ayé, kò sẹ́ni tí ó dá mọ̀ wípé bóun bá ń bẹ láyé, ó yẹ kóun fi orí parí lẹ̀ fi lọ ní. Orí parí ó ṣe nǹkan pàtàkì pípọ̀ jù. Alukurani ó ní kí la fi ń wá orí parí fún wa àti ìtìsíwájú iṣẹ́ rẹ̀. Liyajziya allazina asa'u bima amilu wayajziya allazina ahsanu bil husna.
ليجزي الذين أساءوا بما عملوا ويجزي الذين أحسنوا بالحسنى.
Ọlọ́run ọba ó dáa jù wá lọ, kì í ṣèròyìn fún. Bó ti ṣe rí là ń sọ, a ṣẹ̀ṣẹ̀ máa yin lọ́run ọba. Ọlọ́run ọba ó nífẹ̀ẹ́ wa ju bá wa ṣe nífẹ̀ẹ́ Ọlọ́run ọba lọ. Liyajziya allazina asa'u bima amilu. Ọwádìí kí là ń gbẹ̀mí wa sí, kí là ń yọ ẹ̀mí lára wa sí? Tẹbí á padà wá pàdé Ọlọ́run ọba, kì í ṣe wípé kárí bó ti ṣe rí, torí Ọlọ́run ọba kò sẹ́ni tó lè ròyìn rẹ̀. Ọlọ́run ọba mi kò fẹ̀, kò sì ṣàìfẹ̀. Ọlọ́run ọba mi ò kúrú, bẹ́ẹ̀ ni kò gùn. Kò sí bá a ti lè wá ròyìn rẹ̀ gbà tó ṣe déédéé bọ́lọ́run ọba ti ṣe tó. Bọ́lọ́run ọba bá ti ṣe pé rẹ̀, òun nìkan ẹ jẹ́ ká máa pe Ọlọ́run ọba, torí kò sẹ́ni tó mà.
Allah.
Òun nìkan náà ló mọ rẹ̀.
Allahu Akbar.
Ó ti jẹ́ kó yé wa wípé látúndìríkù la abùsọ̀rù wàhùwà yudrikul absar.
La tudrikul
Látúndìríkù la absar.
La tudrikul absar wa yudrikul
Wàhùwà yudrikul absar.
Wa huwa yudrikul absar.
Kò sẹ́nìkan tó lè sọ pé mo fẹ́ rí. Ǹgbà táwọn bí Mùsá tó béèrè, àríní anzuru ilayka, Ọlọ́run mo fẹ́ rí ẹ lókè túrìsì náà. Ọlọ́run sọ fún wípé à innaka lan tarani. Ìwà ànábì Mùsá ó lè rí mi, má tẹ̀ sọ pé bákan ní ó lè rí mi, fìyẹn sílẹ̀. Ìtàn àwa náà, kí ni rírí tí wọ́n ní á rí Ọlọ́run lálẹ́ kìyàmà, á pàdé Ọlọ́run ọba lálẹ́ kìyàmà? Bó o bá jẹ́ ẹni tó ṣiṣẹ́ rere, tó gbọ́ràn fọlọ́run ọba, tó tẹ̀lé ìlànà bí àwọn Muhammad, bágbára rẹ bó ti ṣe ma, ó pàdé kí ni? Àánú Ọlọ́run. Ó pàdé kí ni? Oríire. Ó pàdé kí ni? Ìfẹ́ Ọlọ́run ọba. Ìhun tí ń jẹ́ pé á pàdé Ọlọ́run ọba nìyẹn. Ìhun tí ń jẹ́ pé á rí Ọlọ́run ní kí ni? Á rí àánú Ọlọ́run ọba gbà, á rí oore Ọlọ́run ọba gbà, á rí àlìjánà Ọlọ́run ọba tí ó máa jẹ́ nǹkan àǹfààní fún wa. Àmọ́ ń pò òun gangan wípé a fẹ́ rí e, kò ṣe rí. Kò sọ wípé a tẹ̀ fẹ́ rí òun, kí ló fẹ́ fi ṣe?
Allahu Akbar.
Ó wà nílé ayé, kò wá ò wá láti rí.
Ìwọ tó wà nílé ayé, o tún sọ fọ́lọ́run ọba wípé kí ló mú ẹ náwó sókè? Kì í ṣe pé ọwọ́ tà ń nà sókè a fi ń sọ pé Ọlọ́run gbókè kọ́, Ọlọ́run ò gbókè. Ẹ̀yin Yorùbá náà lẹ ti jẹ́ kó yé wa wípé ehun tó bá ti ga ju erí lọ, òun náà lásà ń pè ní ọwọ́. A fi òkè ni a fi júwe gíga tọ́lọ́run ọba ga ni. A sáà lè fẹ́ bẹ Ọlọ́run ọba nísìnyí ká tẹ́wọ́ méjèèjì, ká wá nawọ́ náà, ká nà á sílẹ̀ ńlẹ̀. A kọ́ bẹ́ẹ̀, a sì mọ̀ bẹ́ẹ̀. Ẹ làákàyè kan ò sọ fún wa wípé bàbá tẹ́wọ́ àdúrà, ká tẹ́wọ́ àdúrà, ká darí ẹ̀ sílẹ̀ ńlẹ̀. A máa ń darí ẹ̀ sókè ni. Bọ́lọ́run ti ṣe rí nu ni. Izan Ọlọ́run ọba ó jẹ́ kó yé wa, liyajziya allazina asa'u bima amilu wayajziya allazina ahsanu bil husna.
ليجزي الذين أساءوا بما عملوا ويجزي الذين أحسنوا
بالحسنى.
Jàmáà, ìran èèyàn mẹ́ta ní ń bẹ nídìí wípé a fèrí parí lẹ̀ àbẹ́ àní fílẹ̀. Ìran mẹ́ta ni wá. Ṣe rí ìran àkọ́kọ́, àwọn wọn ni nkọ́tọ̀ amaluhu, iṣẹ́ tí wọ́n ti síwájú nìkan òun ni wọ́n fẹ́ lọ pàdé, wọn lérí pa tí wọ́n padà máa wá gba ládá lérí ẹ̀. Yálà iṣẹ́ ẹbí ló ti síwájú tó fẹ́ lọ pàdé, àbí iṣẹ́ eré ló ti síwájú ló fẹ́ lọ pàdé. Lẹ́yìn àwọn nǹkan wọn ni kò ní nǹkan míì tó ṣe sílẹ̀ táyé ò tẹ́ ẹ máa fi ròyìn rẹ̀ wípé à èèyàn lélẹ́yìí, à arákùnrin kan ó kọjá gba bí ẹ̀rí. Torí àwọn àfáà wọ́n jẹ́ kó yé wa wípé wàkún ṣáàsọ̀nà ìní àtà ó bá dàhún.
وكن شخصا إن أتوا بعده.
Yaquluna marra wa hadha al-athar.
يقولون را.
Yaquluna marra wa hadha al-athar.
يقولون ما رأى
Yaquluna marra wa hadha al-athar.
يقولون ما رأى وهذا أثر.
Wa kun rajulan wa kun shakhsan iná àtàwọn bàdàhùn. Ìwọ gbé ilé ayé kó o ṣiṣẹ́, kó o jẹ́ èèyàn rẹ, ẹni tí ó ṣiṣẹ́ débi pé tó o bá wá sí mọ́, yẹ̀kúlú náà má rọ̀. Èèyàn kọjá gbalẹ̀ ayé yìí kọjá. Àwọn èèyàn láti sọ pé má rọ̀ rajul, èèyàn gbalẹ̀ ayé yìí kọjá. Ìwọ̀nba yìí pé wọ́n máa rántí rẹ̀ wípé ah, ó ṣe nǹkan báyìí, ó ṣe wàhálà báyìí, ó dára báyìí. Ẹ̀rí máa ń sànà sunnatan hasana. Bíyàn bá gbé ìlànà rẹ̀ kanlẹ̀ tó gbé nǹkan dáadáa kalẹ̀, ńlá ń tànà bí wínú ni.
يقولون مرة وهذا الأثر.
Yaquluna marra wa hadha al-athar.
يقولون مرة وهذا الأثر.
Ẹ̀hun tá yóò máa sọ náà nù ni, ohun tí ń jẹ́ pé òun lérí parí náà nù ni. Táwọn èèyàn bá ti rántí rẹ̀. Yorùbá bá fẹ́ sọ yóò ní, ah, mo gbèdì ńlẹ̀, mo gbèdì ńlẹ̀. Àṣà Yorùbá lè yìí ni, mo gbèdì ńlẹ̀, ọ̀rọ̀ kò mọ̀rọ̀ tàwíìdì dání. Ẹ má ti tàwíìdì kan bọ̀ tí bẹ́yàn bá gbèdì ńlẹ̀. Àṣà Yorùbá ti fi ń kíyàn pé ah, káàsà dánsáàkì rẹ̀ ó ṣiṣẹ́ rí. Ẹ̀rí lójú ayé gan alára, bó bá ti kú àbó ti kú, Yorùbá bá fẹ́ yìn ẹ́ tí ò ní, ó ti wá gbogbo ohun tí èèyàn fi ń yìnyàn kò rí. Tí ó bá ṣe paríparí ẹ̀, èébú ni ó padà bú ẹ, yóò máa jọ èébú nínú gbólóhùn ni, àmọ́ nú ọkàn kì í ṣe èébú. Ẹbí kéèyàn pe irú èmi yìí nísìsiyìí tó bá fẹ́ yìn mí ni, ah, Imam Jalal wallahi ọmọ àlè ni. Ṣe ẹrí èdè Yorùbá, ẹ̀rí la façon de donner, la façon de donner vaut mieux que ce que l'on donne. Ẹnu tó fi pè é, tó fi sọ ọ́ nì, òun láà máa wò.
Wípé ẹ̀mí tó fi sọ pé Imam Jalal, ìlà ọmọ àlè gbà ní. Donc ó yìn mí ní jẹ́ bẹ́ẹ̀, mo ti ṣe, ó ti dáa jù. Bẹ́ẹ̀ mi náà bá yìnyín kan bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó ti ṣe, ó ti dáa jù lọ́dọ̀ mi nù ní. Àmọ́ ìhun tó Ọlọ́run ọba tó pè mí pọ̀lú yín sí nìyẹn, erí paare tí wọ́n ní kí n la lè ṣe torúkọ wa ò ní fi parẹ́, táyé ó fi máa rántí wa. Ìran àkọ́kọ́ nù ní inú àwọn ẹni tí mo pè ní ìran èèyàn, iṣẹ́ tó tì síwájú òun nìkan ni wà nǹkan kò tún síṣẹ́ mi mọ́ táwọn èèyàn ó fi rántí ẹ̀ tàtẹ̀ tó máa fi àdúrà fi máa ránṣẹ́ sí wọ́n gbàgbé ẹnu nù ní. Ìran kejì, àwọn tọ́lọ́wọ́n bá fi ṣe kòńgẹ́ oore, wọ́n ríṣẹ́ rere tì síwájú, wọ́n tún ní erí paare sílẹ̀. Ẹ̀rí nǹkan, qaddamu khayran wa taraku khayran, wọ́n fi dáadáa, wọ́n ti dáadáa síwájú níṣẹ́ rere, wọ́n tún wá fi iṣẹ́ rere lẹ̀. Iṣẹ́ rere ni tí ó ṣe wípé àwọn èèyàn ó fi máa rántí wọn ní gbogbo ìgbà. Ànábì ó ka oríṣiríṣi rẹ̀ fún wa wípé iṣẹ́ rere wo ni àwọn wọn ni tí wọ́n lè fi lẹ̀. Wọ́n jẹ́ kó Ànábì jẹ́ kó yé wa inú ẹgbàá wa ọ̀rọ̀ rẹ̀ kan wípé
Inna mimma yalhaqul mu'mina min amalihi wa hasanatihi ba'da mawtihi.
Ohun tí yóò máa jẹ́ erípaare tẹ́dá lè fi lẹ̀ tí ó lè máa wá gba ládàá rẹ̀ lọ́dọ̀ èmi Ọlọ́run tòun bó ti ṣe kúrò láyé tó. Ó ti léyìí tó tì síwájú, ẹ̀san rẹ̀ yóò máa gbà lọ́dọ̀ èmi Ọlọ́run ọba. Kò tún wá sí láyé mọ́, èyí tó ṣe kalẹ̀ tí ń jẹ́ orí paare yóò máa wá gba ládàá ẹ̀. Báwọn èèyàn bá ti fi ń ṣàǹfààní láyé ni yóò tún máa gba ládàá ẹ̀. Àkọ́kọ́ ni kí ni?
Ilman allamahu.
Ilman allamahu wa nasharahu.
Ilman allamahu wa nasharahu.
Jàmá, ẹ̀kọ́ rẹ̀, ìmà tá a fi kọ́ ọ̀yàn, ìmà tá a fi kọ́ ni, àbí alákọ̀ọ́lẹ̀ rẹ̀ nínú tírà akọ́kalẹ̀, a fi ṣe líìfù kan kalẹ̀, èyí tó fi kọ́ ni táwọn èèyàn mà lópin ìgbà tí wọ́n bá ń lo ìmọ̀ nì, ohun tí ò sí láyé mọ́, a máa rántí wípé alágbájá báyìí ń ló kọ́ wa, yóò máa gba ládẹ́ ẹ̀. Kò wá gbé wa síjòkó ká máa láfa wa gan, a máa kọsílẹ̀ tó kọ́ kalẹ̀. Àwa tá a wá dé lẹ́yìn, àwa bẹ̀rẹ̀ sí í ka àkọsílẹ̀ ní a fi ń ṣàǹfààní, ó wúlò fún wa. Ohun tí ò sí láyé mọ́ yóò tún máa gba ládàá rẹ̀, èyí ń ara erípa rẹ̀ ìkànnù rẹ̀.
Allah.
Waladan salihan
Tarakahu.
Ẹ gbólóhùn méjì ànábì wa jẹ́ kó yé wa ìbú tó sọ ń bì báyìí wà wàládà salihan
Tarakahu.
Ànábì ò tí ì wá sọ wípé ọmọ náà ó ń ṣe nǹkan kan fún náà, ìwọ̀nba wípé ó kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ rẹ̀, ó fọmọ rẹ̀ lè lọ, ìjọ ọmọ rẹ̀ ní lásán náà, bàbá tí ń gba ládàá wípé ó fọmọ rẹ̀ lè lọ. Á wàá padà ka àdíìsì tí ànábì tún fi sọ̀rọ̀ ihun tó máa rẹ̀ ó máa tún ṣe fún bàbá, ó ti jọ́ máa rẹ̀ ná.
Allah.
Òun òbí rẹ̀ yóò máa gba ládàá wípé wọ́n rọ́mọ kọ́ lẹ́kọ̀ọ́, wọ́n rọ́mọ rẹ̀ fílẹ̀, wọ́n kọ́ wọn lérí sí ìsìláàmù, wọ́n jẹ́ kí ẹ̀sìn ìsìláàmù kó yé wọn lọ́kùnrin wọn àti lóbìnrin wọn. Wọ́n á jẹ́ káwọn ọkùnrin kan máa wọ̀wọ̀ kíwọ̀, kan máa wọṣọ ọmọ àta káàkiri. Bẹ́ẹ̀ ni wọ́n á sì jẹ́ kí àwọn ọmọ wọn obìnrin kí wọ́n máa ṣíra sílẹ̀, kí wọ́n máa wọ̀wọ̀ kíwọ̀. Wọ́n múra ìjáde ọmọ mùsùlùmí dáadáa. Ọkùnrin gan alára ń múra ìjáde ọmọ mùsùlùmí dáadáa, kò máa fa ṣòkòtò kan sí bẹ̀bẹ̀rẹ̀ dí, kò máa ṣe rùn ránhunràhun. Ó múra ìjọmọlúwàbí èèyàn, ihun tí Yorùbá táwa náà nífẹ̀ẹ́ sínú ni. Àmọ́ lẹ́ni àti yàyàkúyà, béèyàn bá fi irú ọmọ rẹ̀ bẹ́ẹ̀ lẹ̀, yóò máa gbaládàá wípé ó fọmọ rẹ̀ lẹ̀.
Wa muskhafan
Warrathahu.
Ibi tí àdánwò ti dé bá wa nù ni alukurani tí gbogbo àwọn òbí wa tí wọ́n fi ilẹ̀ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ adé alukurani mọ́lẹ̀ ni àmọ́ kà àtẹ̀fẹ́ gbọ́ sétí, ó kàn wá nulẹ̀ fún wa ni àfiyẹlé ni. Bá a bá fi alukurani Tá a pín sí mọ́sálásí, èyí nìna ládàá rẹ̀ yóò máa bá òkú kò sì sí láyé mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tán bá ń ka Àlùkùránì ni yóò máa gbẹ̀san rẹ̀ lérí ẹ̀.
أو مسجدا
Banahu.
Béèyàn bá kọ́lé Ọlọ́run ọba kalẹ̀, masjidan bana, bó bá wù ẹ́, owó ogbó fi kọ́ mọ́sálásí, bó bá wù ẹ́, owó ẹ̀jẹ̀ fi kọ́ mọ́sálásí, owó ránranrun fi kọ́ mọ́sálásí. Ohun tó dájú ni wípé ilé Ọlọ́run ọba ló kó kalẹ̀, ló kọ́ kalẹ̀. Owó tó fi kọ́kọ́ ló dọ̀tí, nǹkan kan ò dọwọ́ òní ní ti bí kò ṣe pé ọ̀nà burúkú tó gbà fi wá owó náà. Bó o kọ́ 1,000 mọ́sálásí pẹ̀lú owó ẹ̀jẹ̀, bó o kọ́ 1,000 mọ́sálásí kalẹ̀ pẹ̀lú owó ogbó, mọ́sálásí yóò máa jẹ́ tọlọ́hun ọba, yóò máa jẹ́ ibi tí àwọn mùsùlùmí ó ti máa sin lọ́hun. Àmọ́ wọ́n tó wá fowó ẹ̀jẹ̀, tó wá fi owó ogbó tó fi kọ́ mọ́sálásí, ò lẹ́san rẹ̀ kan tó fẹ́ gbà lérí ẹ̀. Ọ̀nà tó wá gbà fi wá owó òní, òun lọ́lọ́run ọba ó bi ẹ́ lálẹ́ kìyámà.
أو بيتا لابن السبيل بناه.
A ó bẹ ìta libuni sẹ̀bí libana. Àwọn olówó kọ́lé lọ́kọ́lẹ̀ rẹpẹtẹ láyé tá a wà nísìí tí wọ́n gbénú ẹ̀, táwọn ọmọ wọn gan lára wọn àtẹ gbénú ẹ̀, wọn mọ ohun tí wọ́n fi ṣe, nítorí wípé ọ̀làjú ti wá, ó ti gbayé lẹ́ni tí àwọn ọmọ gan lára ilé táwọn òbí wọn fi ilẹ̀ kò wúlò fún wọn mọ́. Wọ́n rí i pé àwọn ò lè gbénú ẹ̀, àwọn fẹ́ kọ́ tàwọn ilé ìgbàlódé. Ọ̀pọ̀lọpọ̀ léèní ó wà ń bẹ̀ ní títì lọ́dọ̀ tiwa níbí, wọ́n tì í pa ni, wọ́n fẹ́ gbé fún yàn. Kì í ṣe ẹjọ́ àwọn náà, àwọn tá à ń gbélé fún gan alára láyé sí wọ́n ń balẹ̀ jẹ́, wọ́n fẹ́ mójútó lé. Àmọ́ ìyẹn kì í ṣe àwíjàre láti máa gbé ilé kalẹ̀ táwọn èèyàn ó máa gbé ńgbà tẹ̀yìn ò fẹ́ gbénú ẹ̀. Ẹni bá wá kọ́ ilé kalẹ̀ tí ì ṣe wípé ó kọ́ ilé ìbùsùn, ó rí wípé báwọn èèyàn bá ń wá ní òru tí wọ́n ríbi tí wọ́n fẹ́ sùn níwọ̀nba iye ọjọ́ tí wọ́n fẹ́ lò, mo gbé ilé yìí kalẹ̀ wípé ẹ máa sùn ń bẹ̀, kẹ́ ẹ lògbà tẹ́ lò, kẹ́ ẹ sì máa lọ lóríṣiríṣi bẹ́ẹ̀. Téèyàn bá wá kọ́ ọ kalẹ̀, ládàá rẹ̀ kó yóò máa bá, kò ní jẹ́ gbàgbé ẹ̀.
أو بيتا أو نهرا
Àwọn náà rà ní àjẹrà.
أو نهرا أجرا.
Ẹni bá gbẹ́ kànga, tó gbẹ́ kànga táwọn èèyàn tí wọ́n máa bomi mi nínú ẹ̀, òun ni a pè ní fọ́ráṣì lẹ́ni tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ káàkiri. Bákan náà, bí èèyàn bá ṣe é, iṣẹ́ eré kan ló ṣe kalẹ̀ ní tí Ọlọ́run ò ní tí èèyàn ló fi gbàgbé ẹ̀ tá a máa fi rántí ẹ̀. Gbogbo bá kí wàá máa sọ pé ṣẹ́rẹ́ tó ṣe kí ni kò sí láyé mọ́, Ọlọ́run bá mú ládàá rẹ̀ bá kúrò aláwọ̀ kan Ọlọ́run wá èyí láwa táwa nífẹ̀ẹ́ sí, èyí táwọn ẹlòmíì ò nífẹ̀ẹ́ sí kò mú wàhálà dání. Ẹni tí ò nífẹ̀ẹ́ sí pé kúrò aláwọ̀ ń bòkú, ahlan wa sahlan. Àwa tá a sì nífẹ̀ẹ́ sí wípé kúrò aláwọ̀ ń bòkú, Ọlọ́run ò kúkú re ṣe tiẹ̀, Ọlọ́run ò re ṣe tiẹ̀, kò sọ fún wa pé òun ò fẹ́ gbà á. Ẹ̀yin tẹ́ ẹ sì torí wípé sọ pé kúrò aláwọ̀ kì í bòkú, àríbi tọ́lọ́run ti pé sọ fún yín pé òun ò gbà á. Gbogbo ẹ̀ náà ẹ̀yin ẹ̀ máa ṣe tiyín, káwa náà sì máa ṣe tiwa, gbogbo wa náà Ọlọ́run ládọ́jọ́ ojúkọ yólẹ̀.
أو صدقة أخرجها من ماله في صحته
وحياته.
Ẹ sàárà tẹ́ ń pè ní sọ́dákọ̀tún járíà, sàárà ṣíṣe tá a bá wá ṣe é kalẹ̀ tí í ṣe pé àwa gangan la fẹ́ máa lò ó, a ṣe sàárà ní wípé èyí mo ṣe kalẹ̀ fún gbogbo ẹnikẹ́ni, ẹ máa lò ó, ládàá rẹ̀ náà èyàn pé máa gba ládàá rẹ̀ títí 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 tá a bá ti ṣe sàárà, a máa gba ládàá rẹ̀ lọ lásìkò tá a bá wà lálàáfíà tá a ṣe sàárà nìyẹn, tá a sì kú láyé. Kọ́ bá yá àsìkò tá à ń pọ̀ ká kú lọ́wọ́ la ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa rántí pé yéè, mo gbàgbé láti ṣoore báyìí tí ń fi pàdé oore Ọlọ́run ọba, ẹ lọ́ọ́ ṣe yí báyìí, ẹ lọ́ọ́ ṣe lákòókò ni kò wúlò, kò wúlò mọ́ lákòókò ni abadan, ẹ̀yẹn ò wúlò. Ẹ̀rí àfàjẹ́ kóyè wa wípé gàdá ń tó wá fàánù fòósò bí máa kásábàtà, gàdá tó wá fàánù fòósò bí máa kásábàtà, gàdá tó wá fàánù fòósò
Sama kasabat gadan tuwafa nufusa ma kasabat.
Gàdá tó wá fàánù fòósò máa kásábàtà.
غدا
Tuwafa nufusu ma kasabat. Wa yahsudu
Zari'un ma zara'u. Ẹni kálukú ó gbẹ̀san, ẹ̀mí kọ̀ọ̀kan ni ó gbẹ̀san iṣẹ́ tó bá ṣe.
Ẹni bá sì gbìn nǹkan kan, tó bá gbìn náà ló kà á.
Tuwaffa nufusu ma kasabat wa yahsudu zari'una ma zara'u.
Inni ahasanu ahasanu inni ahasanu ahasanu li anfusihim.
إن أحسنوا أحسنوا لأنفسهم.
Wa inni asa'u fabisa ma sana'u.
وإن أساءوا فبئس ما صنعوا.
Bẹ́ẹ̀ bá ṣe eré, bẹ́ẹ̀ bá ṣe eré, ẹ ṣe fúnra yín ni. Bẹ́ẹ̀ bá sì tún ṣe bí mo dárò eré ibú yín lálẹ́ kìyámà.
لأنفسهم.
Mo dárò eré ibú yín lálẹ́ kìyámà làwọn fi máa wá sọ fún yín pé ẹni bá tí ń sin ìlú ọba tó ní wá, ẹ̀tọ́ ni kó gbìyànjú ṣiṣẹ́ òre. Ẹni bá tí ń sin ìlú ọba tó ní wá, ẹ̀tọ́ ni kó gbìyànjú ṣiṣẹ́ òre, èyí tí ó gbẹ̀san rẹ̀ lọ́run tó bọ́jọ́ pé, àtèyí tí ó fi sílẹ̀ lórí tí ó ṣe sílẹ̀ lórí parí tọ́ máa dámà wọn ò ní gbàgbé rẹ̀ títí ayé lẹ̀san rẹ̀ ó máa bá.
Ẹni bá ti ṣèlú ọba tó ní wá, ẹ̀tọ́ ni kó gbìyànjú ṣiṣẹ́ òre,
èyí tí ó gbẹ̀san rẹ̀ lọ́run bọ́jọ́ pé, àtèyí tí ó ṣe sílẹ̀ lórí parí tọ́ máa dámà wọn ò ní gbàgbé rẹ̀
títí ayé lẹ̀san rẹ̀ ó máa bá.
Ẹni bá ń sin ìlú wa ọba tó ní wá,
Tó ní wá.
ẹ̀tọ́ ni kó gbìyànjú ṣiṣẹ́ òre, èyí tí ó gbẹ̀san rẹ̀ lọ́run bọ́jọ́ pé, àtèyí tí ó ṣe sílẹ̀
lórí parí
tọ́ máa dámà wọn ò ní títí ayé lẹ̀san rẹ̀ ó máa bá.
gbàgbé rẹ̀ Ẹni bá ti sin ìlú ọba tó ní wá.
Ẹni bá ti ń sin ìlú ọba tó ní wá.
Ẹni bá ti ń sìlú ọba tó ní wá.
Ẹ̀tọ́ ni kó gbìyànjú ṣiṣẹ́ òre, èyí tí ó gbẹ̀san rẹ̀ lọ́run bọ́jọ́ pé, àtèyí tí ó ṣe sílẹ̀ lórí parí tọ́ máa dámà wọn ò ní gbàgbé rẹ̀
títí ayé lẹ̀san rẹ̀ ó máa bá.
Ìmọ̀ ló fi sílẹ̀ lọ.
Títí ayé lẹ̀san rẹ̀ ó máa bá.
Ìmọ̀ ló fi sílẹ̀ lọ.
Ẹ̀san rẹ̀ ó máa bá.
Tó fi kọ́ ni tàbákọ sílẹ̀ ni.
Ẹ̀san rẹ̀ ó máa bá.
Báyé bá ti ń ṣàǹfààní rẹ̀.
Ẹ̀san rẹ̀ ó máa bá.
Ọmọ rẹ̀ ló fi sílẹ̀ lọ.
Ẹ̀san rẹ̀ ó máa bá.
Ọmọ rẹ̀ ló fi sílẹ̀ lọ.
Ẹ̀san rẹ̀ ó máa bá.
Bó bá ti ń ṣàdúrà fún.
Ẹ̀san rẹ̀ ó máa bá.
Bó jẹ́ sàárà ló ṣe ní.
Ẹ̀san rẹ̀ ó máa bá.
Tó ṣe ní mímọ́ pẹ̀lú òdodo.
Ẹ̀san rẹ̀ ó máa bá.
Bí ò bá ti já tí ń ṣàn járíà.
Ẹ̀san rẹ̀ ó máa bá.
Irúfẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ̀san rẹ̀ ó máa bá.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Oore la tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba. Erípaare. Ọlọ́run jẹ́ kémi pẹ̀lú yín kájọ ní erípaare ńlẹ̀.
Àmín.
Ọlá ànábì wa Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Àwa tá ń wá, àwa náà la máa wá. Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ sì ń gbọ́ ohùn wa ní gbogbo ìgbà, ẹ̀yin náà la máa wá bá. Iléeṣẹ́ wa Sunna TV Yorùbá, ìlọsíwájú yóò máa bá.
Àmín.
Agbátẹrù ètò náà, Alhaji wa Abdulrazak àti àwọn àbúrò rẹ̀ tí wọ́n jọ gbátẹ ètò yìí rù, Ọlọ́run yóò máa ṣàgbéga fún wọn, kò ní dọ́là wọn dẹ̀yìn.
Àmín.
Bàbá wa, àfáà wa, Dr. wa Abdulrahim Shitu Sani, tọ́lọ́hun ní pé àwọn ni kí wọ́n máa tó bí àwọn àfáà bí wọ́n ti ṣe máa wérí ètò.
Ọlọ́run ọba ò ní fi wọ́n lẹ̀.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n wá ń ṣiṣẹ́ nílé iṣẹ́ wa yìí, àní mọ wàhálà o, àní mọ̀ nira, àní mọ̀ fìtínà.
Àmín.
Ẹ̀yin náà nílé yín, nínú iṣẹ́ yín, ní gbogbo ọ̀nà yóò tẹ́ lè gbà, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ sì ń wò wá, oríire yóò máa jẹ́ tiyín, yóò sì máa jẹ́ tàwọn ọmọ yín. Ọlá Ànábì wa Muhammad, títí a tún fi wá pàdé lọ́jọ́ míì, ọjọ́ rẹ̀, Ọlọ́run jẹ́ àjọ máa wà dáadáa. Allahumma rabbana orí ìjà fáwa.
Àmín.
Sheikhu Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Tí wọ́n sàlì jánà onídẹ̀ra
Àmín Olúwa.
Allahumma rabbana foríjà fáwa.
Sheikhu Mahmudu
Bá wa kẹ́ bàbá wa,
fi wọ́n sàlì jánà
onídẹ̀ra Olúwa.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي.